Ha, hey, ó mà wá di búlẹ̀búlẹ̀ o. Ta lẹni náà tó múnú bí Alhaji Oríyọmi Hamzat, aláṣẹ àti àpàṣẹ iléeṣẹ́ rédíò Àgídìgbo FM? Hey! Alhaji Oríyọmi Hamzat bínú, ó sọ̀rọ̀, ó fara ya. Kí ló dé táwọn ọmọ adarí-hunrun tá a fi ya ìkà? Kí ló dé tọ́pọ̀lọpọ̀ ọmọ ẹ̀dá ádámọ̀ fi fẹ́ràn kí wọ́n máa fa ẹni tó wà lókè jábọ́ lọ́sàn-án kan òru kan? Kí ló dé tá a kì í fi ń gbóríyìn fáwọn tó bá ń ṣe dáadáa? Kí ló dé tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn nínú ayé, ìṣubú ẹni òkè lẹ máa ń wá? Ta làlájì Oríyọmi Hamzat ń bá wí gan-an? Ó ti wá padà di gbàsgbòs báyìí o. Ọmọ àtìró tó ra bàtà ẹsẹ̀ kan fáwọn òbí rẹ̀, ó ti di dandan kó gbọ́rọ̀. Ọ̀rọ̀ rẹ̀ o, ẹ gbọ́rọ̀ lẹ́nu Alhaji Oríyọmi Hamzat.
Ẹni sórí rẹ̀ ní dáfẹ́yìn àtẹ̀tẹ̀ ń gbìjà abẹ́ yà wòlé ni lórí ọmọ wa kéré nú ayé àbó yìí dàrú ni wọ́n lówó tó fi gbà lọ́wọ́ yín mo fi jẹun, àwọn tí mo gbà lọ́wọ́ yín mo fi jẹ èèyàn ni. Kí tó gbé kámẹ́rà sí ẹ̀yọ kan lójú, mo ti ràn yẹn 100 lọ, mo ti ràn wọ́n lọ́wọ́. What do you think you are doing? Báwo wà Nàìjíríà mo wá mí ẹgbọ́n sọ fún mi wà Nàìjíríà ni. What do you think you are doing? Wọ́n á jọ jẹ́yìn àbí mo jókòó àbí mo já afọ́ fún gbé mu àbí mo chase class wá sórí social media. Ẹ mọ tó mo ti wà lórí ẹ̀ ni mo ti ṣe, mo ti lẹ̀ wọ̀n ní ìgbìjà ẹbí mi kọ́ ni mo bá lọ ẹ̀wọ̀n náà, tẹ́bí mi kọ́ ni mo bá lọ sórí sọ́dọ̀ àwọn DSS. Mo ti ṣe, mo ti sá kúrò Nàìjíríà, mo sá lọ Ghana, mo sá lọ Abidjan, mo sá káàkiri. I neglected my family. I could not reach my children. I could not reach my wife. To hell with you and your stupid and nonsense, senseless support. Adébẹ̀yìn gan rẹ̀ mọ tẹ́ ẹ̀ ṣe now. You should know the person you are supporting. You should know the person. You should know the person you find. You should know him inside, inside out. What he can do and what he cannot do. If you listen to something, you should calm down and talk to the person. You should know there is something behind what this man says. If you truly know him and you know what he can do. Mi ò ṣe àwọn ẹdẹ ìdìmọ́lẹ̀. This is what I am known for. This is what I am made for. And it is what I am doing. Wọ́n sọ̀rọ̀ competition. Ìdábẹ́ tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó jìyà nù ayé. Tó bá ronú competition ní ọmọ rẹ̀ ó sàn náà ní. Nonsense. Competition on what? Between who and who? Jealousy. Àwọn kan mọ̀ ẹjọ́ ìlú èbó yẹn mọ̀ lágbára gan. Àwọn kan mọ̀ bẹ́ẹ̀ tí ọpọlọ orí wọn dàbí ti Wọlé Ṣóyínká. Very, very brilliant, very intelligent, very reasonable, very articulate. And we have some people there tí Muyideen better. Ṣé pé torí pé wọ́n kàn rí visa ni. Àwọn wà lọ́dọ̀ àwọn wà lamẹ́ríkà, àwọn wà bí kan, wọ́n sọ̀rọ̀ bí ẹ̀hán náà. You think you can attack anybody anyhow? Ọlọ́run ló rán mi iṣẹ́. Nobody can bring me down. But kò lè sẹ́ni tó lè pa mí. When it is time, yóò pa mí fúnra rẹ̀ ni. Tó mọ tó rán mi fún. You ingrate.
Gbogbo family rẹ̀ ní ọ̀nà sí.
Lórí gbogbo.
Bàbá sọ́nà lókè lọ.
Àwọn tí wọ́n mọ̀ kó bá nìyẹn. Àwọn tí wọ́n what will keep me going? Ẹ sà, what exactly will keep me going? Wọ́n lẹ́ni tó torí ẹni gẹ́kọ̀ọ́ ó lè torí ẹni kú. Ìjà àrílù tá àti ìlọ láti ilé iṣẹ́ yìí láti lọ rescue èèyàn. Sáàrílù tá àti ìlọ.
Bá lọ Èkìtì, àwọn ọmọ alájẹ tí wọ́n fẹ́ tí wọ́n là ní délé.
Gbogbo nǹkan ló fi tíráàtì wa àtowó àtòògùn.
Là ní délé.
Ìwọ lásán ti kú tọdún dé.
Ọmọ tí a ti kú lọ́dún tó ìgbọ́dọ̀ kọ́ ọmọ tó kó sáré.
Tó lọ kọ́ ọmọ Níbi tí ó ti mọ̀ ní.
Ibo la lọ? Okay, what will keep us going? Tá a bá wò pé at least at long run náà, gbogbo tá a bá ṣe náà nísìnyí, ètí ó ṣẹlẹ̀ náà nì. What will keep us going? What will keep us going? That was you. Nonsense thing.
Tó ti wá ní